Salatu salamu Rabbi ala al-Mustafa Muhammad. Salatu salamu Rabbi ala Ahmadi Muhammad. Salamu Rabbi ala al-Mustafa Muhammad. Salatu salamu Rabbi ala Ahmadi Muhammad. Allahumma salli wa sallim ala Sayyidina Muhammad. Allahumma salli wa sallim ala Ahmadi Muhammad. Gbogbo wa ní kò bá wa kẹ́, gbogbo wa ní kò bá wa kẹ́. Afọlá Nàbí Muhammad, àfibẹ̀yìn Olúwa ṣe ń gbọ́.
Ẹ káàsán o. A kú ọlá Jímọ̀ tòní. Ẹ̀mí wa ó sọ̀pọ̀ rẹ̀ o. Mo ní kẹ́ ẹ jẹ́ ká pàdé ní aago 3 lónìí. Látàrí ọ̀rọ̀ wa tá à ń yanjú bọ̀, látàrí àròká, àwọn ewu tí àròká ti bí sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó fi dogun wọn ń sáré ká lénìí. Àfọwọ́fà ló pọ̀ jù. Ìgbà tí èsì Nàìjíríà nìkan ló wà lórílẹ̀-èdè ayé. Bẹ́ẹ̀ ni, òyìnbó àwọn náà lọ́tàá. Àwọn á máa ranra wọn lọ́wọ́. Wọn è ṣe kọjá ààyè wọn. Gbogbo nǹkan wọn ló lófin. Àwa stubborn lọ́dọ̀ tiwa ń bí. A fẹ́ changes ṣùgbọ́n a fẹ́ discipline. Níbi a bá ọ̀rọ̀ dé ní ìjẹrin àbí ìjẹàrún, àwọn àlejò ni ò jẹ́ ká tẹ̀síwájú. Èmi ò pé kí ọ wá sọ́dọ̀ mi o. Àwọn people yẹn wò ó, wọ́n máa ń wá ọ̀nà láti fi kàn. Èmi ò pè ọ́ o. Mi ò pè ọ́ rárá. Mi ò pè ọ́ dọ́dọ̀ mi. Àmọ́ bá a bá sọ ọ̀rọ̀ mẹ́ta, méjì ń bẹ, ó fi tún ara rẹ ṣe. Méjì nínú ẹ̀, ó fi tún ara rẹ ṣe. Ìyá kan pè mí ní òru àná. Lóru ni. Ó ní ẹ jọ̀ọ́ ṣé ẹ gbà wọ́n. Àmọ́ ní kí ó dé. Ó ní òun lálàá pé òun jẹun. Òun jẹun yìí gidi ni.
Ṣùgbọ́n ṣàdédé ìtọ̀ ń gbọ̀n òun látọjú oorun. Níbi òun ti ń tọ̀ lọ́wọ́, òun sì ń bì. Déédéé oúnjẹ tóun lóun jẹ, irú oúnjẹ tóun lóun jẹ lòun sì ń bí. Ṣùgbọ́n òun dẹ́ni tó gbé fóun mọ́ òun. Wọ́n ní ẹ yọjú síbi tẹ́ ẹ bá ń lò, wọ́n lé ẹ yọjú síbi tẹ́ ẹ bá ń lò kọ́, òun fẹ́ rí yín gangan ni. Wọ́n ní kinní yìí ti ń ṣẹlẹ̀ kìí ṣe kíní kìí ṣe kejì. Ìyá rẹ̀ ní rí. Ìyá rẹ̀ ní rí. Hey. Ọ̀dà ń bọ̀ yọjú sí mi láàárọ̀ yìí. Ó sì ń báyìí, ó sì ń báyìí, ó sì ń báyìí, ó sì ń báyìí. Tó bá ti wá ṣe ohun yẹn tán, ọ wá kọjú dà ìyá rẹ pé màámi ẹ yọ̀ǹda mi. Ọ gbọ́ gbólóhùn tí ìyá rẹ̀ ó wí. Ọ má pè mí, ń gbọ́ ṣe é tán. Kí n yọ̀ǹda rẹ àbí kíni? Láyé, láyé, òun ọ̀jẹ́ yọ̀ǹda rẹ. Mo ní ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ wàá bẹ̀rẹ̀. Toró ti mọ̀ pé o ti gẹ́ẹ̀tì òun. Kò sójú oorun fún ọmọ. Báwẹ̀ mẹ́ta lọ́ọ́ bá gbà lọ́sẹ̀, ó sọ ọ́ di méje. Sàárà mẹ́ta lọ́ọ́ máa ṣe lọ́sẹ̀, ó sọ ọ́ di méje. Ó máa fara gbolẹ̀ fún Ọlọ́run fún ààbò rẹ̀ àti ìṣọ́ rẹ̀ kúrò lọ́wọ́ àwọn èṣù. Àìlákàkún ló gba orí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lọ dòní. Àwọn nǹkan tí ilé oore wá bá ni, kò sẹ́ni tó lè sọ ọ́ fún ni mọ́. Àfi nǹkan tí kò bá ni lọ́pọ̀ ń ta lóde òní. Wọ́n ń fetí gbọ́ ọmọ ológo ni ọ́, ọmọ onígo ni ọ́, ògo ògo mẹ́fà lògo rẹ, ògo méje lògo rẹ, ògo mẹ́jọ lògo rẹ. Ògo yẹn ò sì kúrò látijọ́ wọ́n ti bí. Kò ra aago kẹ̀kẹ́ débi yóò rà tọwọ́, kódà kò rówó ra fóònù. Kíyèsára, ta ló bí ọ? Ta ló bí ọ? Ní àtijọ́ kí àwọn bàbá wa ó tó bí wa, wọ́n ó ti pèèlò kalẹ̀. Omi àwẹ̀ ni tí wọ́n gbá àwẹ̀ tí wọ́n ṣàdúrà sí ni. Omi orí òkè ni, igbá kan ni, hàǹtú ni, wọ́n ti pèsè ẹ̀ kalẹ̀. Ọmọ ń bọ́lẹ̀ láti ní òun wọn kọ sábò lára. Ọwọ́ kan ò lè kàn. Don't mind them lẹ́ ń wí lónìí ní gbogbo ẹ̀ fi rí bó ti rí yẹn. Don't mind them ló fi rí bó ṣe rí yẹn. Arábìnrin Àjọkẹ́ olóhùn gbé nílùú Anambra, torí mi máa kọ́ ọkọ wọn lẹ̀ kó lè jẹ́kọ̀ọ́ fún wọn náà. Ó nígbà tí òun wà ní kékeré, ìyá òun á máa mú òun lọ ibì kan. Òun mọ̀ pé ìjọ́ tí wọ́n bá mú òun lọ yìí, aṣọ white ni wọ́n máa ń wọ̀ fóun. Wọ́n ó sì ṣe ọ̀ṣọ́ fóun rẹpẹtẹ. Ṣùgbọ́n wọn ò understand nǹkan náà. But ìyá òun ti kú, bàbá náà sì ti kú. Tó gbogbo àwọn ti dàgbà.
Òun ti wá wọ ilé ọkọ 20 ọdún rèé sà. Òun ọ̀rọ̀ yún ní débi pé wọ́n ọ̀rọ̀ ọmọ bí o. Gbogbo tẹ́sítì lòun sì ti ṣe, wọ́n lòun wà òkè. Mo ní tí wọ́n bá lọ wà òkè, madam ọ̀wà alright. Àlákàlà jojúmọ́. Òun pàtẹ kalẹ̀, òun ọ̀tà. Tó bá dìgbà míì láì láájò láì lóhun kankan tó ń bá tà, òun ò ní mọ bí owó náà, òun ò ní mọ bí ó sì lọ gbèsè tó ni. Àwọn èèyàn á máa bá wọn jà. Bọ́lá òun ṣe kẹ́ ẹni tó ń fẹ́ tó, gbogbo ọlá tó ní ó ti run o. Ẹjọ́ sà, òun sì ti sáré sáré, ó ti sú òun. Kí lòun lè ṣe? Tọ̀ ọ̀rọ̀ rí. Mo mọ̀ pé irú bẹ́ẹ̀ náà wà ní rọ̀hà ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Ẹ wọ́jọ́ tí wọ́n ti ń sèso òru ní Nàìjíríà. Ẹ wọ́jọ́ tí wọ́n ti ń lọ orí òkè, etí òkun, gbogbo àpáta tí ń bẹ Nàìjíríà wọ́n ti rà tán. Àpáta gbógunmi, àpáta dógundúró, àpáta fápá fógun fọ́gun fọ́kìnní kan, àpáta Ọlọ́run ṣàánú wa. Àdúrà ń gbà, wàláyé àdúrà ń gbà. Ìgbìyànjú wòlíì lórí àwọn ẹ̀dá èsì kékeré. Torí kò sẹ́ni tí ó jẹ́ kí ọmọ ìjọ wọn wà kí wọ́n má láṣeyọrí. Ṣùgbọ́n èyí tí wọ́n ń ṣàdúrà fún lógún. Ṣé wọn ò dáàbò bò yín tó ní? Ìran tí wọ́n bá torí wọ́n ó tún pè yín, wọ́n ní yàtọ̀ sáwọn tí ń tu yín jẹ o. Àgbàwẹ̀ mẹ́ta, ṣeun báyìí, ṣeun báyìí. Mo wá pè é, mo ní madam, oníṣọ́ọ̀ṣì ní àbó ní mọ́ṣáláṣí àbẹ́ríwòyà. Ó ní ọwọ́ wọn ò tiẹ̀ ṣe kankan mọ́ jàre, wọn ò ṣe kankan mọ́ tọrọ ti sú un. Kí ló dé? Lọ́ba ka gbogbo ẹ̀ kalẹ̀ rẹpẹtẹ. Mo lọ́lọ́wọ́n wàá gbàgbé rẹ̀, lọ́wọ́n ò gbàgbé rẹ̀. Ìyá rẹ̀ náà ló ṣe ọ́, òun ló kó bá ọ. Ìyá rẹ̀ ló ṣe ọ́, ìyá rẹ̀ ṣàjẹ́ o. Kìràkìtà látàrí ká lọ́mọ láyé, kọ́mọ ó jẹ́ èèyàn. Ìyá àyà rẹ̀ a máa bí àbíkú. Dídè tí wọ́n de àwọn ọ̀yá rẹ̀ nígbà yẹn, dídè tí wọ́n de àwọn ọmọ ìyá ìyá rẹ̀ nígbà yẹn tó jẹ́ ìyá tiẹ̀, òun ló àfẹ́ẹ̀tì ọmọ. Wọn ní wọ́n tọrọ ìyá rẹ̀ ni, wọ́n tọrọ ìyá rẹ̀ ni. Gbogbo ẹni wọ́n bá yẹ tọrọ ọmọ tóun náà bá bí jáde, the same ni. Àfi kó gbára ẹ̀ kúrò lọ́wọ́ ìdè èṣù. Mo ló ní ẹ̀tọ́ tí ìyá rẹ̀ máa ń lọ san fún wọn lọ́dọọdún, torí ẹ̀ ní fi mú ọ lọ. Kẹwàá wò, òun nìkan lóbìnrin, àwọn yòókù ọkùnrin ni. Kò rí ọmọ bí. Wọ́n ní gbogbo ń bá débi wọn lẹ́lẹ́gbẹ́, gbogbo ẹgbẹ́, gbogbo kódà òun fẹ́ lè má mọ̀ sùn kan jẹ tó wọn ń dẹrù ẹgbẹ́, ẹrù ẹgbẹ́ òun ká. Wọ́n bá kó sí tírélà gan, yóò fẹ́ kún. Wọ́n ẹrù ẹgbẹ́, ẹrù ẹgbẹ́ yìí náà ni. Ìyá ẹ̀ ló kọ́ ọ̀sẹ̀, ṣùgbọ́n ó bímọ. Mo wá mo júwe àwọn kọ̀rọ̀kọ́ndú kan hun. Tó bá ti lè ṣe é, ìǹ pé ó gérí òkú o, ìǹ sì pé ọ̀pá ìyá tí ó tiẹ̀ pa òun gan dà, ìyá ti kú o. Àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé tí ìdè èṣù yóò fi tú lára rẹ̀, òun ni mo júwe fún. Mo jẹ́ kó yé Àwọn àlìjẹ̀nù yìí wọ́n máa wá wá, ó sì ní táìmù tí wọ́n máa wá wá, ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n máa wá wá kóṣù tó parí. Mo béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́, tó bá dásìkò kan ń báyìí máa ṣe ọ́, oníbẹ̀ẹ́ ni. Tó bá dásìkò báyìí ń báyìí máa ṣe ọ́, bẹ́ẹ̀ ni. Tó bá dásìkò báyìí báyìí, ọ̀ọ́ máa dìlà, máa dìlà. Ó sì tó bá dásìkò báyìí, ó sì tó bá dásìkò báyìí, ó fún. Tó bá ti rí bẹ́ẹ̀ ń fún yín lábọ́, yẹn ń fún yín lábọ́, ó sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ ni, torí kì í sọ òun lẹni àkọ́kọ́ tá a sọ bẹ́ẹ̀ fún. Ẹ má fagídí wá ohun tọ́lọ́wọ̀n ọ̀bá fún yín. Bá a ṣe lówó láyé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. A gbọ́dọ̀ ṣiṣẹ́ tá a máa jẹun. Barter system, exchange of goods from one place to another. Tó o bá ṣiṣẹ́, ó gba owó. O ò ṣiṣẹ́, oníkówó wá. O mọ̀ pé owó tí ọ̀wà owó burúkú ni ọ̀wà, owó ẹ̀gbin, owó dọ̀tí, owó olè. Wọ́n lè mọ̀ lówó dé. Owó tí wọ́n bá búyàn kò í pẹ́ tán. Gbogbo ẹ̀dá tó wá lé ayé pátá tó tọ̀dọ̀ Ọlọ́run ọba wá, tó jẹ́ pé ọwọ́ Ọlọ́run ọba ló fi fún yẹ, ológo ni gbogbo wa. Ológo ni gbogbo anybody láyé, torí pé Ọlọ́run ò kọ̀ndẹ́mù ẹnìkan. Kì í sọ pé lágbájá dáa jẹ ní ju lágbájá kan lọ. O lè lówó jù mí lọ mọ̀nàkà, ṣùgbọ́n sàárè ọ̀pá á pọ̀. Yẹ̀pẹ̀ nú yẹ̀pẹ̀ láàjọ sùn sí, ọ̀tá àbí ọ̀tán ọ̀ọ́bí. Bá a ṣe wá lo ìsẹ̀mí ayé wa, a gbọ́dọ̀ lò ó dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ló ti di ẹlẹ́bọ pọ́nbélé nígbà tí òye lòmíì mọ́ òye. Sàárà kì í pọ̀ jù o, ẹ máa ṣe é. Ọrẹ àtinúwá kì í pọ̀ jù o, ẹ máa ṣe é. Àdúrà kì í pọ̀ jù, ẹ máa ṣàdúrà. Gbogbo ẹni tó ní wọn lógo òun ọ̀bẹ súnkẹ́, wọn lógo òun òṣìṣẹ́, òun lọ sake, òun lọ gbóògùn, òun lọ sẹ́yìn, òun lọ sóògùn, òun lọ Abẹ́òkúta, òun lọ sóògùn, kìnnì kankan. Ojú kòkòrò lọ gba orí ọwọ́ ẹlòmíì lọ. Ojú tí kò kúrò ní Yorùbá ń pè ní ojú kòkòrò, ojú tí ò kúrò níbi nǹkan. Ọ̀nà tẹ́dàá gbà rí sí láyé àkọ́kà mẹ́rin, ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ. Ẹni tí ó tọwọ́ là ń bẹ, ó ṣiṣẹ́ kó tó jẹ ni, àwọn èèyàn ń bẹ láyé. Ẹ rí obìnrin mi yọ ọ̀fẹ́ olówó, bó ṣe fẹ́ olówó tó ìsọnù ni, torí kò gbọ́dọ̀ lanu sọ́ńtà yìí pé chief fún un lówó, kò gbọ́dọ̀ sọ pé chief ọ̀dáhùn lókoòwò. Ọlọ́run ó sì ní ẹni tóun náà wà hard work ni, ó ń ṣiṣẹ́, Ọlọ́run bòun ó bùkún òun náà. Yàtọ̀ sí pé bóyá ọkùnrin kan ó dojú ẹ̀ délẹ̀ pé ẹ pàdé mi lóòótọ́, ẹ pàdé mi ní kinní kan. Rárá, ọ̀sù tó ń ṣe ẹni wà lóṣòdì tí ń taṣọ látàárọ̀ tó ń rún pàápàá, ó wà ń dùn mọ́ta, ó kiri gbàǹjo, Ọlọ́run ṣàánú rẹ̀, oríṣi oríṣi. Inú ogun àtẹ́lẹwọ́ rẹ̀ ló ti là àwọn èèyàn bẹ́ẹ̀ ń bẹ. Àwọn kan wá ń bẹ láyé tọ́já yìí pé bó ṣiṣẹ́ ká má rẹ́gbẹ́ rẹ̀ rí kò lè jèrè. Ebi ọ̀kàn ní paadé. Ẹ gbádùn mi. Ọmọ mẹ́rin ń bẹ ńlé, ó ṣiṣẹ́ lọ látàárọ̀, ó jèrè 400. Ẹ mọ̀ pé Ilá alásèpọ̀ ni wọ́n sì bọ́ bá délé lálẹ́. Ó forí rọ, ó forí rọ, ó forí rọ, ó forí rọ, ó forí rọ. Ah, àwọn làwọn ọmọ mi mọ́ PTA wá ní skul. Ah, ojú ọ̀gbọ́dọ̀ ta àwọn ọmọ mi. Ó tún sáré kiri lọ́ńdájí. Ẹ̀wọ̀n yẹn já ọ́sùn kìràkìtà kìràkìtà. Ìgbà tí ọbẹ̀ wẹ̀yìn, àwọn ọmọ ti dàgbà. Àwọn ọmọ rí pé àwọn ọ̀bá ọ̀lẹ lọ́dọ̀ ìyá wọn, wọn ò sì faṣẹ́wó mọ̀ ìyá wọn. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ wọn ó jẹ́ èèyàn tá a sì fi Ọlọ́run ọba mọ̀ wọ́n. Ǹjọ́ Sunday ni ò ń lọ ṣọ́ọ̀ṣì, ó ti jí wọn. Ǹjọ́ Jímọ̀ ni ó ti jí wọn. Àṣùbà ni ó ti jí wọn. Súrì ni ó ti jí wọn. Irú ọmọ bẹ́ẹ̀ ti mọ̀ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ló tún kù. Ó ti rí pé inú kéwú tóun ké pé Àdìó ní astajib lakum, ẹ pè mí, ń da yín lóhùn, ọ̀rọ̀ Ọlọ́run ni, kì í ṣàdéhùn kọ́ máa mú ṣẹ. Àwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n máa la ìdílé wọn. Torí rẹ̀ lẹ́ẹ̀rọ àwọn ọmọ kan tó yẹ pé wọ́n pé ẹ máa wà àwọn ọmọ ìyá yẹn ṣá, ẹ̀dá òṣèré pin o, èyí Amẹ́ríkà, eléyìí Egypt, eléyìí igbá, eléyìí àwo. Wọ́n bá dénjọ́ ọdún, owó wọn dọ́là wọn máa para wọn, yọ máa para wọn gbé ni. Àwọn ọmọ tó yẹ pé wọn ò bá ọ̀lẹ lọ́wọ́ ìyá wọn, wọn ò sì bá aṣẹ́wó. Wọn èsì sí àwọn tí máa ń mu codeine, wọn ò bá codeine lọ́wọ́ ìyá wọn débi wọn ò bó gògóró. Ìyá tí í ṣiṣẹ́ tó sì mọ̀ pé à á sin Ọlọ́run. Àwọn kan tó wà ń bẹ, ẹ rí i pé wọ́n máa ń pe àwọn èèyàn kan ní lọ́dọ̀ àwọn Yorùbá, wọ́n máa ń kí kinní yẹn, wọ́n sọ pé wọ́n ní odù kan pé kọ́wá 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 kọ́wá. Yes, wọ́n ní Ògúndábèdé elórí olè, oúnjẹ tí ó sì kalẹ̀ òun ní fi panu. Èmi ẹ̀sìn babaláwo ní ẹsẹ̀ ìrọ̀ Yorùbá lọ́wọ́. Ẹ rí ẹlòmíì láyé kò ní ṣiṣẹ́, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ọ wà nú ayé yóò sì dolówó. Ó lè jẹ́ pé lóòótọ́ látàrí òótọ́ tí máa ṣe, ó dẹ̀ ní káràmásìkí, kò yẹ rojú iṣẹ́. Ẹ ní lè tọ́ka pé pàtó iṣẹ́ tó ṣe tó fi dolówó ni. Wàdúgbò yín wò, ìwọ náà wàdúgbò yín wò ní ilé tó ń gbé. Tàwa ni à Mr. Adékúnlé Abbas sáà sáré wà lọ Àbújá, ó ti dé. Mr. Tijani Adésínà aya sáré wà lọ London, ó ti sáré lọ. Adésọlá Bello ọyá asọ̀rọ̀ kíá, yes ma, ó ti sáré lọ, ó ti dé. Eléyìí ránṣẹ́, ó bùn 1 million. Tinubu ránṣẹ́, ó fún 2 million. Kìnnì kan fún bẹ̀ńsẹ́, ó fún ní 200,000. Ọmọ yìí kò yapa, kò yóò nà kùnà, ó ń tù jọ. Báyìí bójú ò bójú rí, ó sì fátírì pé ká máa ṣe omi, ń ta omi kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, owó dé. Kò ní lè sọ pé bí owó ṣe dọ́wọ́ òun ni àwọn ìdábẹ́ wà láyé. Nígbà tí mo wà ní aláago méjì, mo ti sọ̀rọ̀ irí láìmọye gbà. Àwọn ọmọ mi kan máa wá sọ́dọ̀ mi. Tápà ni wọ́n, tápà ni wọ́n. Wọ́n máa kóra wọn wá rẹpẹtẹ. Wọ́n jóbìnrin. Bàbá àwọn wá farapa yín náà. Wọ́n jẹ mí lóúnjẹ, wọ́n máa rán wọn sẹ́kì bó ṣe wù wọ́n. Tọ́ ọ̀rẹ́ wọn kan wá ń bẹ láàrin wọn, ọ̀rọ̀ aago jòkúté ṣọ́ọ̀ṣì lọ, ọ̀rọ̀ aago ọ̀pọ̀, ọ̀rọ̀ aago ọ̀pọ̀. Ṣùgbọ́n mi àbá wò dáadáa yóò tún mọ̀ pé súra ọmọ yìí súra ògo ni.
Gbogbo èèyàn máa ń dà níyàn lọ, ẹni tí òrówó jẹun bo ní òrówó dà, tí òrówó béèrè sọ̀rọ̀ rẹ̀. Ọmọ yẹn sàn fẹsẹ̀ palẹ̀. Wá ń bí, wá ń bí, ọmọ yìí jókòó, jókòó wájú mi. Àwọn yòókù ń bínú, ẹgbẹ́ mi sọ̀hún. Bá dá a lóhùn, ọmọ yìí ó sì padà lọ ìlú òyìnbó, ó sì báyìí, ó sì báyìí. Ah, dádì, dádì, ha! Ó ti rọra ẹ̀ pin. Gbàtọ́ jẹ́ pé abẹ́ staircase ni ó tẹ̀ sọ sí, yóò ya aṣọ kan lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀, yóò tẹ̀ ẹ́ sílẹ̀, yóò sùn bẹ̀ tílé ó fi mọ́ sọ́lẹ́nu ọ̀rọ̀ ni. Ọṣẹ ẹ̀fọ́bọ́ ní fi wẹ̀. Ẹ̀ kílẹ̀ èyí táwọn obìnrin fi ṣorí attachment àbẹ̀wò lẹ̀ pè èyí àwọn yẹn lókun ńlòun ṣẹ̀ṣẹ̀ fi ṣerun tiẹ̀ gbà tí òrówó tí òṣìṣẹ́ ní tí ó fún. Ẹ gbọ́ ìyá mi, tí n bá parọ́ ó kù mí kọ lọ́hùn. Ọmọ yẹn ṣe pàdé aláàánú nìyẹn o. Lẹ́kí ní ń gbé nísìn tó ti wá ra ilé. Ìlú òyìnbó yẹn wá ń lọ bí ìgbà tí èèyàn sọ pé jẹ́ kí n sáré dé Ìdúmọ̀tà, dráìfà sáré gbé mi lọ. Bẹ́ẹ̀ ni ń lọ tí ń dé. Bẹ́ẹ̀ ni ń lọ tí ń dé. Àsọtẹ́lẹ̀ wà. Ológo náà kó sì tọ́jú ògo ẹ̀. Ẹ má ṣe ojú kòkòrò. Èyí tó wá jẹ́ pabambarì ẹlẹ́ẹ̀kẹrin, àwọn tí ti abẹ́ là ń bẹ, abẹ́ tó yẹ pé abẹ́ ni wọ́n fi là. Bí ọ̀rọ̀ ti dàrú mọ́pọ̀lọpọ̀ èèyàn lójú rẹ̀. Àwọn èèyàn máa ń parọ́ kan ní àwọn ìyá wo wọ́n lògo ẹ. Àwọn ìyá tí ń gbọ́mọ kéékèèké tí èlògo ara rẹ̀ ọ̀ bẹ́ẹ̀ ni ó jókòó sí. Ìyá mi ń bẹ látàárọ̀ ọjọ́ rẹ̀, ọwọ́ àwọn títí kò rí, owó sì ń bẹ lára ẹ̀ bí ìṣègbèdúkẹ̀. Bẹ́ẹ̀ wọ́n ti sọ̀rọ̀ fún orí ti pẹ́, ó sì pàdé ọmọ kan o. Gbogbo ohun tó bá ní ni kò fi fẹ́, kó rẹ ara rẹ sílẹ̀ fún. Kó rẹ ara rẹ sílẹ̀ fún. Fẹ́ o, tó bá fẹ́, ọ̀rọ̀ rí ó dayọ̀, ó sì dọlọ́mọ láyé. Láì gbé tutù, láì gbé kọ̀ọ̀kan. N tó sún ọ̀pọ̀lọpọ̀ débi wọ́n máa wọ́mọ kékeré nìyẹn. Àtọ̀fẹ́ni tí bá ń ṣàgbèrè o. Ọ̀nà kejì tó sì pín sí ni ẹni tí bá ń ṣàgbèrè tọ́lọ́run ní kó máa pàdé olóore. Àìwá sọ ọ́ diṣẹ́, èyí lọ́pọ̀lọpọ̀ obìnrin wá lọ ranjú mọ́, wọ́n fi ní wọ́n ń solóṣó káàkiri. Gbogbo èèyàn kọ́ ní rí owó gbà lọ́wọ́ ọkùnrin. Bọ́ kọ́ fáìn ju egbin, ó tiẹ̀ lè fáìn tó egbin. Ṣùgbọ́n àpọ́nlé á gbé fún ọmọnìyàn torí pé ọmọnìyàn wọ́n èé ṣe ẹranko. Ó tó bí ọdún 2 sẹ́yìn, arábìnrin ẹni ẹjọ́ sá, òun ti fọ́ ọtí kinní kan, òun sì ń wọ́ ọmọ. Kò síbi òun òde, kò síbi òun ọmọ. Ó ní wọ́n á ní kó wọn fọmọ kékeré. Ọ̀fẹ́ bí wọ́n ṣe wí fún ọ. Nígbà ó ti jáde sí ọ, ọ̀fẹ́ ni. Ọ̀fẹ́ ni. Ilé yìí ò lówó lọ́wọ́. Ó ti gbọ́ tẹ̀lé. Arákùnrin ọ̀hún nú mọ́tò ní máa sùn sí. Ikàn máa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ fún yín lẹ́ẹ̀kan, ikàn máa ń jíṣẹ́ fara alẹ́ ni, wúmà yìí sì lówó lọ́wọ́. Bó ṣe fọgbọ́n obìnrin wọ ọmọ́ra nu. Àṣẹ ni tọ́wọ́ mọ́ra àsógun tiẹ̀ náà ń bẹ lára tiẹ̀. Ìyẹn bá dà tó gún ọbẹ̀ dà tó ṣe. Ọlọ́run fẹ́ bá ẹnìkéní ṣẹ́gun tiẹ̀, Ọlọ́run fẹ́ bá ẹnìkejì ṣẹ́gun tiẹ̀. Ọlọ́run méjèèjì ẹ̀ máa kóra yín bọ̀. Arákùnrin, má ṣe òun báyìí mọ́. Ìwọ arábìnrin, ìwọ náà má ṣe òun báyìí mọ́. Ẹ rí pé Ọlọ́run ó ṣe. Ó ti dọ́lọ́mọ láyé kò gbé e fún mi. Nígbà òbí mi lọ́yẹ kọ́ gbọ́mọ náà fún, kò gbé e fún mi sẹ́. Yóò sì á gbé e fún mi nígbà tí èsì pé mi ń bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Orí mídíà tá a wà ní káyí pé a lè máa fídíò gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń bí ká máa gbé e sórí, ṣùgbọ́n mi ò fẹ́ ṣe árí mi. Ẹ̀yin gan àbámọ̀ yìí pé rere lọ́lọ́run. Ẹ má máa lo ojú kòkòrò, àìfi tipá lówó o. Bàbá kan bẹ ń Jẹ̀bú, wọ́n ní bí bàbá ti gọ́wọ́ kínní kan yóò ṣe ọ́ wulẹ̀ ya wèrè ni o. Má gọ́wọ́ kínní kankan o, àdúrà ni wọ́n máa ṣe, kó o sì máa sin Ọlọ́run rẹ déédéé. Wàláhì yóò ṣe é fún un. Yóò ṣe kí ni mo pè é? Wàláhì yóò ṣe é fún un. Ọlọ́run kì í jẹ́ èèyàn gbé. Ìwọ máa pè é, yóò ṣe é. Gbogbo àwọn tẹ̀ ń rí tọmọ wọn yàn rẹ, àwọn ìyá wọn náà, àwọn ò sùn ni. Wọn ò sùn, àwàláì wọn ò sùn, wọn ò sùn. Àdúrà wọn gbà ó, ara àánú gbà ó, ọláyàn Al-Kùránì. Ǹjẹ́ ara ẹni tó ní àlá tó fẹ́ béèrè àbóníbéèrè tí ó bí mi? Gẹ́gẹ́ bí àfikún, ẹ̀yin tí à ń lọ sẹ́ndì mẹ́sẹ̀gì sí mi ní WhatsApp, ah, ó ti sú mi. Káyí pé ayọ̀ nọ́mbà yìí ti láti bí ìjẹta lórí Facebook, ààrí nọ́mbà tó wà níbi gúrùpù yẹn mi ò rí yọ. Èmi àmọ̀ pé òyìnbó wọn ti bá a pámánẹ́ǹtì ẹ̀ sọ́hùn. Mo fẹ́ yọ nọ́mbà yẹn dànù kúrò mbẹ́. Every blessed day. Njọ́ message bíi 15, message bíi 2, ààyè tí ẹ mọ̀ yìí tọ́ yẹ kákà gan mọ́. Mẹ́ẹ̀gì mélòó ni màá fẹ́ máa rà níjojúmọ́? Ó ti sú mi o. Wọ́n bá hàn pé onídìí ọ̀rọ̀ tó fẹ́ béèrè tó o bá ti kọ́ mi tó message ńbẹ̀ ní message rẹ̀ ọ́ máa gbé. Torí mi ṣe kọ̀ǹpútà kílẹ̀ ń pè kọ́ ẹ o. Ọlọ́run gbàdúrà wa. Abẹ́rẹ́ ní tí ó béèrè béèrè ẹ̀bí mi, àá dára wa lóhùn. Sálámù alaykum.
اللهم يا إلهي وأنت مجيب دائي، رجوتك في دعائي فلا تقطع رجائي، فجل لي منك حسنا وبارك في مسائي، وكل مجيب خير فهب لي منك سولي. اللهم يا إلهي وأنت مجيب دائي، رجوتك في دائي وبارك في مسائي، وكل مجيب خير فهب لي منك سولي. Mo wojú ayé mo rẹ́nìkan, mo wẹ̀yìn ayé mo rẹ́nìkan, mo wọ̀ ọ̀tún ayé kò sẹ́nìkan, mo wò òsì ayé kò sẹ́nìkan, mo wò òkè ayé mo túlẹ̀ kò sẹ́ni tó jọ lọ́hùn rárá. Ọlọ́run là ń bẹ a ò gbẹ́ nìkan, Ọlọ́run là ń bẹ a ò gbẹ́ nìkan, òun ni ní ọ̀sán pẹ̀lú.
Tí àbárẹni tí ó béèrè ìbéèrè torí Astrid ti wọlé. Mo rí mẹ́sẹ̀gì tí ẹnì mi kan sẹ́ndì sí mi o.
Tó bá di ẹ̀yìn ètò kí ẹ pè mí. Màdàmú Adéọlá láti Ìkọ̀tún. Tó bá dẹ̀yìn prógráàmù kí ẹ pè mí. Ìyáàfin Ọmọyẹmí Adésànmí, ẹ kú ètò sà, àdúpẹ́ mà. Mí àbá lálàá pé aeroplane mẹ́rin jálu ilé tí ènìyàn ń gbé, tí gbogbo property sì wá bàjẹ́, kí ni ìtumọ̀ irú àlá báyìí? Ẹ ṣeun. Àlá yìí àti kéèyàn ní ásídẹ́ǹtì nínú mọ́tò, ìtumọ̀ kan náà ni. Àlá yìí àti kí igi ó ya lùyàn nínú igbó, ìtumọ̀ kan náà ni. Àlá yìí àti kí ilé ó wó pààyàn, ìtumọ̀ kan náà ni. Hello? Hello? Báwo ni? Ògo ilé ń kọ́ o. Àdúrà ó gbà o. Okay. Ọba tó bí 30 minutes kó pè mí, kó pè mí. All right. All right. Ìtumọ̀ kan náà ni. Ẹni tó lá àlá báyìí kó lọ ṣe sàárà. Hello? Ah, tó bá tó bí 30 minutes kó máa pè é padà. Má worry, máa pè é. Ṣé à ń gbọ́ mi yé màdámù? Onítọ̀hún yóò ṣe sàárà dáadáa. Ǹjẹ́ ẹ gbọ́ dáadáa báyìí? Sàárà ni ó ṣe. Yóò tọrọ Ọlọ́run má jẹ́ òun orí láburú. Àní rí ọ̀fọ̀. Lórí ẹni tó lárú àlá yìí, tó bá jẹ́ pé ìrìn àjò lọ́wọ́ tàbí bá ń gbèrò pé òun fẹ́ lọ ìrìn àjò, yóò ṣe àdúrà tí ó pọ̀. Gbogbo ohun tó jẹ́ aburú, Ọlọ́run bá ń ka kúrò lójú ọ̀nà. Kì í ṣe ohun tó le rẹpẹtẹ débi pé èèyàn káyà sókè. Tó ṣe jẹ́ nù. Àdúrà ní kẹ́ ẹ ṣe. Ìṣọ́ Ọlọ́run kò ní fi yín lẹ̀ láéláé. Tó ṣe jẹ́ nù. Mr. Abdul Fatai Shitu, wọ́n ní I need your help, sir. Irú help wo? Ọlọ́run lọ́ba tí ń ràn dá lọ́wọ́ o. Ẹ̀dá kan ò lè ràn dá ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́ o. Help lórí kíni sá o? Agbára mi bá ka, agbára mi ò bá sì ka, ẹsẹ̀kẹsẹ̀ ní ti wí o. Kò sì rí nù. Ọlọ́run yóò dúró tì wá, yóò gbàdúrà wa. A ní kú sóko wá jẹ́ o. Àdúrà wa gbà, ara àdúgbà o. Ẹ̀yin tẹ́ ẹ máa ń pè wá fún pé ẹ jọ̀ọ́ sà, wọ́n níràwọ̀ omi lòun ń lò, ẹ jọ̀ọ́ ẹ bá mi ka gbogbo nǹkan èèwọ̀ tó wọn gbọ́dọ̀ jẹ àti irú nǹkan tó ń gbọ́dọ̀ jẹ. Ah, ah. Ẹ dákun, ẹ má bínú pé ọ̀rọ̀ yẹn kò bá làákàyè mu. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ó dàbí ìgbà téèyàn lo paracetamol tó ju sáṣẹ́ẹ̀tì nù. Ẹ́ ọwọ́ ń pa iléeṣẹ́ bí wọ́n ti ṣe sáṣẹ́ẹ̀tì tí wọ́n ti ṣe paracetamol pé ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ tẹ́sítì gbogbo àwọn nǹkan tí ẹ fi ṣe é yẹn. Kí ni wọ́n mọ̀ tí ń ṣe ọ́ tó fi ní wọ́n tẹ́sítì ẹ̀ sí ọ? Ẹ mọ̀ pé kí níyàn àbá làákàyè dọ́gba. Ibi tí wọ́n ti sọ fún ọ pé irú ìràwọ̀ báyìí ló ń lo, ibẹ̀ ló ti jókòó tọ́ tẹ̀tí ara rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́. Sàárà báyìí ni kò máa ṣe, àdúrà báyìí ni kò máa ṣe, kò sì jẹ́nu. Ẹ dákun, ẹ má bí mi nírú ìbéèrè bẹ́ẹ̀ mọ́, mo fọlọ́run bẹ̀ yín ni. Ọ̀rọ̀ nípa ìràwọ̀ tí a máa ń sọ, ẹni tó bá ti mọ̀ nípa ìràwọ̀ rẹ̀ tẹ́lẹ̀ kó lè bá a mọ̀ ọ́ sí dáadáa, òun ni ohun tí à ń kọ́ o. Bíràwọ̀ yìí ṣe bá èèyàn méjì ṣiṣẹ́ pọ̀, báwọn èèyàn ṣe máa bá rúràwọ̀ bẹ́ẹ̀ ṣe, òun ni gbogbo ohun tá à ń kọ́ o. Kì í ṣe yí pé ẹlòmíràn máa bẹ̀rẹ̀ pé ẹjọ́ báwo lèèyàn ṣe lè dáràwọ̀ rẹ̀ mọ̀, tọ́ ọ̀bá mọ̀ràwọ̀ rẹ̀ tẹ́lẹ̀, àáfàá tó ń kírun yẹn lẹ́yìn rẹ̀ wọ́n fún ọ ládùúgbà tó sì. Pásítọ̀ tó ń lọ ṣọ́ọ̀ṣì wọ́n fún ọ ní wọ́n bẹ̀rẹ̀ ṣètò bó ṣe mọ̀.
So kí pé bàbá bèmí náà ní dán lóhùn o, ṣùgbọ́n mi èwo fún yàn lọ́fẹ̀ẹ́ o, mi èwo fún yàn lọ́fẹ̀ẹ́. So ṣùgbọ́n gbà mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú group àá máa ṣe é lọ́fẹ̀ẹ́ fúnra wa. So bó ṣe jẹ́ nìyẹn. Ọ bàbá wò fẹ́ ọ̀nà Ọlọ́run, a lè túbọ̀ fúnra wa bóyá lẹ́yìn ṣá, táàyè bá wà, táàyè bá wà ní o, táàyè bá wà ní o, tí ààyè bá wà ní o. A máa jọ mí lójú tẹ́lẹ̀ mi máa sọ pé òun tinú ogun kan bá inú ogun kan wọ́n ní kọ́ yẹrẹ o. Ẹlòmíì ò ní òye, ẹlòmíì ò ní àkíyèsí. Ṣé mi ní í ṣe èèyàn ni? Àbí èèyàn ní í ṣe mí? Wọ́n kọ́kọ́ pa àṣírí ara rẹ mọ́ ná. Tó bá ti pàṣírí ara rẹ mọ́ tó ń fọ̀rọ̀ rẹ lé Ọlọ́run lọ́wọ́, ó rí kọ́rọ̀ rẹ ó máa jọra wọn. Má rojú ara rẹ fẹ́nìkan mọ́. Tó bá sì ń jáde lọ sọ́dọ̀ àwọn spiritual mentor rẹ, tí ó bá jẹ́ pọ̀ ọmọ bẹ̀, ẹ́ rí i pé fúnra ara rẹ ọ̀ ń dá lọ. Oríṣiríṣi làwọn téèyàn lọ bá o. Àwọn ẹlòmíì dòńdò wọn bá yàn sùn o. Àwọn míì sì dòńdò pé ẹ bóyá wọn ó tún lu ẹni tó wá bá wọn o. Tọ̀rọ̀ ayé ti gbẹgẹ́ o. Ayé ti gbẹgẹ́ o. Rí pọ̀ wọn bí tó ń lọ dáadáa o. Àní sìnrìn o. Àní sìnrìn o. Níṣẹ́ oríṣiríṣi là ń gbọ́ ní ojoojúmọ́ o. Ẹ gbọ́dọ̀ wà kíẹ́fù. Ẹ gbọ́dọ̀ wà kíẹ́fù. Ṣọ́ọ̀ṣì tá a wà, wọ́n ń ṣe sọjí. Tó bá fẹ́ rí alàgbà, rí pé tó ti tán, yọjú sí wọn kó dá ọ̀rọ̀ ara rẹ gbọ́. Má jẹ́ nìkan máa tú àṣírí ayé rẹ níta gbangba. Wọ́n bá ti tú níta gbangba, gbọ́ iye etí tó ti gbọ́. Bàbá bámbì kan, ọmọ pé wọ́n tún fẹ́ gbọ́nà bò mí, àṣírí ayé ẹni, à máa bò ó ni, bó ṣe jẹ́ nù. Bí arábìnrin kan láti London kó mi náà, wọ́n ní bí gbogbo ó ní ṣọ́ọ̀ṣì tí ń bẹ ní London ológun ò lè kó. Ó ní bẹ́lẹ̀ ìbájáde láti Nàìjíríà, ó ní wọ́n sá sọ pé ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná fẹlifẹli, mo ní tí ó bá gbóná fẹlifẹli wọn ò ní gbé wá. Ó gbóná fẹlifẹli náà ni Ọlọ́run níjà yóò gbóná mọ́ wa. Tí wọ́n bá ti ń pèpè àdúrà mi kan, ẹ máa yọjú síbẹ̀, ẹ máa ṣàdúà, à máa ṣàdúà ni, àdúrà kì í pọ̀ jù. Ẹ̀dẹ̀ má fojú rí dínkù ẹnìkan. Pẹ́lẹ́lẹ́ yẹ eléwo, àwọn ọmọ bíi tádùá rẹ̀ ó ti gbà. Ẹ má máa fojú kéré ẹnìkan. Wọ́n bá ti ń gbé wá, àwọn náà máa yọjú síbẹ̀, máa sàmí, máa sàmí. Àdúrà gbogbo wọn gbà ó, ara àánú gbà ó. Ọ̀rọ̀ wo ò ní dojúrò, agbára Ọlọ́run. Àkọ́ ọ̀la yìí. Ẹni bá tún ní béèrè, ẹbí mi o, torí èmi ò ní pẹ́ máa kẹ́rù tó máa kẹ́nu mi lọ. Sàlámù alaykum.
Ibi ẹnìkan tí ń kú lẹ́nìkan ń jí. Ibi ẹnìkan tí ń jí lẹ́nìkan ń kú. Ibi ẹnìkan tí rọrùn lẹ́nìkan bímọ. Ibi ẹnìkan tí ń ṣòwò tó lóhùn òrùlé. Òwò náà lẹ́lòmíì ṣe tó sì tún rí ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run mi jọ mí lójú. Orúkọ tó burú láyé mẹ́fọ́ wá aláwùrá lóyìí kúrò lórí ìlà wa tàbí àlùfàbù àjíṣàánú wa. Aláwùrá lóyìí kúrò lórí ìlà wa tàbí àlùfàbù àjíṣàánú wa. Orúkọ tó burú láyé mẹ́fọ́ wá aláwùrá lóyìí kúrò lórí ìlà wa tàbí àlùfàbù àjíṣàánú wa. Aláwùrá lóyìí kúrò lórí ìlà wa tàbí àlùfàbù àjíṣàánú wa. Àpàdà sábúrú kò nílé wa bá, àpàdà sábúrú kò nílé mi bá, àmì ẹ̀fọ́ òṣòlèwé dàgbà, àpàdà sáyidá kò ní yàdọ̀ wa.
Hello. Ẹ káàsán. Báwo, ẹ káàsán o. Ah, báwo dọ̀tí? Báwo ni? Fún mi níbi Mi níbi 10 minutes sí. Ṣùgbọ́n all right, all right.
Ọlọ́run ló fèwé sọ̀gá igi. Ọlọ́run ló fèwé sọ̀gá igi. Èmi ò lágbára tẹ́ka igi. Ọ̀tá mi pẹ́gbẹ̀rún wọn pẹ́gbẹ̀fà.
Dr. Sheikh Lukumanu Àyẹ́dàrẹ́, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, àgbà ọ̀jìnì nínú oníṣègùn ìbílẹ̀ tọ́mọ bẹ́wẹ́ ti ṣe é jẹ́, bá a ti fi kò ń dènà àìsàn. Àwọn ènìyàn kan wí pé ayé gbẹgẹ́, àwọn ènìyàn kan wí pé ogun nílé dúníyà ti jáyé. Ayé gbẹgẹ́, ogun láyé, ayé pé ayé ti jàjàgbénu. Lúkú ọmọ Àyàndáre ló ní kọ́ ọmọ wararo, kọ́ ọmọ nàgẹ̀rẹ̀ kalẹ̀ lásán, ogun ayé ọmọ bá tẹ̀ ọ́ rì. Agbára tí ń bẹ nínú ewé àtegbò lọ́mọ Àyàndáre ní kámúròyìn ayọ̀ rẹ̀ wá fún kó wá. Ewé ti jẹ́ bí idán, ṣégbòógì ń ṣiṣẹ́ bí mànàwá. Kàbìtì àgbà nínú oníṣègùn ìbílẹ̀ Lùkùmánù ọmọ Àyàndáre ní ká béèrè lọ́wọ́ ẹ̀. Adéyínká Ṣónibárẹ́ ọmọ ló ń gbèjà. Bídààmú ayé bá wá forí ìrókò tó gun ayé forí ooro. Àmọ̀dájú ni pé ẹni gígùn ayé bá ní ọ̀gbọ́dọ̀ tẹsẹ̀ dúró. Ẹ̀tọ́ ni ká tàwọn àgbà ìṣègùn bíi Lúkú ọmọ Àyàndáre bàbá ọgbọ́n lọ ká lọ rèé ṣàyẹ̀wò. Àmì burúkú ni kọ̀dá bẹ́ẹ̀ ni kò sunwọ̀n. Ìdènà ìlọsíwájú ni jàǹkárìwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Bóyá lọ mọ̀ pápẹ́rẹ́ tó léwu ni. Látojú oorun lẹlòmíì ó ti jẹ̀kẹ̀lẹ̀ àmàlà yóò bá mú ọwọ́ akú bí ó ti ṣòwò tí ó jèrè. Àmì ìkórìíra ni wọ́n fi ń dènà mọ́mọ́ ẹlòmíì tí ó sì tún káwọ́ léwọ́. Ẹni bá ń hewó lójú oorun tàbí tí ń kà á, bí bá ń ṣiṣẹ́ bí aago lójú ayé rẹ̀ kò ní jèrè. Báyà lọ mọ̀ wípé ìyá ẹni tó bí ni a máa dúró bí igi gangan tí gúnni lójú owó. Àìmọye ẹ̀dá ló ti tójú oorun gbọ̀fà tó bábẹ̀ lọ. Ọ̀kẹ́ ìmọye ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí lógun ayé ti lè ṣẹ̀bùrú èèyàn. Ayé gbẹgẹ́, ogun láyé, kò ṣeé sá fún, kò ṣeé bájà, kò ṣeé súnmọ́. Ibi wọn pa wà. Ẹ̀yìnkùlé rẹ̀ ni mo lè gbà wọ́n gbé. Dr. Lukumanu ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà o. Eegun ṣoṣo ti parí ike, akọ igun tí ta ajá lẹ́nu kákáká, àgbà ìṣègùn tí fewé fegbò ṣèwòsàn. Kí ni irú ogun ayé tó dojúkọ? Àìsàn wo ló fẹ́ dá ọ lágara? Ó yẹ kó ọmọ tí kádàrá àtìràwọ̀ rẹ̀ ń fẹ́. Àtiwọ́ àtọkọ ọ̀run tí ń yọ ọ́ lẹ́nu. Ẹnìkan bẹ tó lè fi wòsàn ìbílẹ̀ wa yà yín nípa nílé Dr. Lukú ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Agbára Elédùmarè ọ̀ka gbogbo rẹ̀ á lójú, yọ padà já sí rọrùn. Ó lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lady Lac,
Dá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àṣẹ̀dá wa.
Ìwòsàn ńlá tí ń bẹ nínú tewétegbò kèrèmí kọ́.
A ní dààmú o,
Olúwa ló fi wọ́n kẹ́ wa. Wọ́n jẹ́ bí idán títí wọnú egungun.
a rí àánú gbà o
Àtẹ̀só àtẹ̀pọ̀ ogi tí ń bẹ láàrin oko táwọn.
lágbára Ọlọ́run. Mo kí wòlíì Túnmiṣe Fáníran Àpáta Górà. Ètò kan ń bẹ tí wòlíì yìí ń ṣe lọ́wọ́ fáwọn ènìyàn lórí live program. Ẹ lọ wọnú wọ́ rẹ̀, ẹ bá ń bẹ̀. Ó pè ní Kánákò. Kánákò. Kí ni wọ́n pè ní kánákò? Ní ayé àtijọ́, kánákò jẹ́ nǹkan tí àwọn alágbára máa ń lò. Kánákò àtegbé wọ́n súnmọ́ra wọn, ṣùgbọ́n yàtọ̀. Short cut ni a máa jẹ́ kí rí èèyàn kó yá. Bí ká sọ pé ọba rán àwọn èèyàn wá pé tó ọba ní ká pè yín wá o, àìbó ń sẹ́rìn ẹ máa sọ mo dé tán. Ńgbà wọn dá ààfin pé kí wọ́n ó jíṣẹ́ fún ọba, wọ́n ti bẹ́ni tí wọ́n ní kí wọ́n wá pè wá nílé ńbẹ̀. Irú kánákò wá ni wòlíì yìí ń sọ̀rọ̀ lé lórí. Àdúrà ní kánákò fún ẹ̀dá lórí ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ayé. Àdúrà máa kó ibi, a máa mú ire wọlé wá. Ìrìn àjò tí àwọn sẹ́ńtúrì ìran rẹ tí wọ́n ti rìn tí wọn ò débẹ̀. Wọ́n rìn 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 rìn, wọn ò débẹ̀. Agbára àdúrà, àdúrà tọ̀sán tòru, ó kó ìṣòro ẹgbẹ̀ẹ́dọ́gbọ̀n ọdún ó kó kúrò lọ́nà. Ohun tí wọ́n ń jẹ lónìí ìwọ kò ṣe é, àwọn kan ló ṣiṣẹ́ rẹ̀ kalẹ̀. Wọ́n kó ìṣòro dànù. Ẹ máa wo àwọn ìran kan, wọn è gbé rere sí láyé. Ọ̀rọ̀ tó mo sọ yìí, ẹ lọ́ọ́ wà yíká yín. Ọmọ tó bá fẹ́ rí ṣe ń bẹ̀ pi. Ìyá bá rí ṣe tí gbogbo ẹbí fẹ́ máa dunnú lé lórí pi. Èyí tí ń dàgbà bọ̀ tí gbogbo yẹn tó sọ pé ọmọ yìí bright gan o, ẹ mójútó ọmọ àwọn náà wọ́n yà ń wèrè. Ẹ lọ wò, ẹ lọ wò, ẹ lọ wò. Àwọn ọmọ tó rí ṣe tó wà ń lo èbó, wọ́n fà wọ́n wálé ńgbà àwọn òdèlé wọ́n yí lórí. Agbára kánákò àdúrà yìí ni wọ́n èèmú kúrò nínú ìran àwọn míì pé kí ogun ayé kó sì lẹ́yìn wọn. Gbogbo àwọn tẹ̀ ń gbọ́rọ̀ wọn lónìí, ẹ lọ wo kẹ̀tẹ́kẹ̀tẹ́ ìdí wọn, ẹ rí i páwọn ọ̀ràn wọn ti dààmú síwájú. Ìrìn àjò ni wọ́n rìn lórí ẹ tí wọ́n ká ibi dànù. Ìwọ náà má dúró. Ọ̀pọ̀ ìyàwó ló fẹ́ ọkọ lónìí, ọ̀pọ̀ ọkọ ló fẹ́ ìyàwó lónìí, ọ̀tá làwọn méjèèjì. Tọ́lá yìí obìnrin máa sá fún kọ́kọ́ yẹn fẹ́ ìyàwó méjì. Ìyẹn kọ́ lógún o. Ọkùnrin lè fẹ́ ìyàwó mẹ́rin mọ̀nà pé bọ́lọ́hùn sí làákà bí agbára rẹ̀ bá ka. Ṣùgbọ́n ru ta lọ fẹ́ fẹ́? Ta ni wọ́n mọ̀ tó fẹ́? Ta lọ fẹ́? Ẹ máa wò ó, àwọn bàbá olówó kan bẹ tó jẹ́ pé wọ́n fẹ́ ìyàwó bíi mẹ́ta àbí mẹ́rin. Torí owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yìí, àní àwa yìí, bí ta sáwọdé yìí, ọ̀rọ̀ awo ni tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀. Ọ̀rọ̀ awo ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ àbí àṣeyọrí. Owó tó ti níyẹn kọ́ làṣeyọrí sá o. Torí tí àwọn ọmọ rẹ̀ bá dàgbà tán, oríṣiríṣi ìwà ni wọ́n máa wò. Ẹbí mi, ẹni bá wò.
Ní ọba dogun ọmọ ìyáálé ọ̀ràn ọmọ ìyàwó lọ́wọ́, ọmọ ìyàwó ọ̀ràn ọmọ ìyáálé lọ́wọ́, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ìfẹ́ yẹn wọ́n lò bíúdì ẹ̀ láti kékeré, káwọn ọmọ yẹn ó ti kí wọ́n ti rò pọ̀ mọ́ra wọn. Yọba dogun wọn máa fògùn léra wọn kiri. Gbogbo ogun tó jogun bàbá wọn, báwọn kan bá 100 million láta ọkà káti ẹ̀ má pàdé mọ́, ká má. Ìjẹ̀bú Òde mo ti kọ́kọ́ gbọ́ àṣà yẹn, wọn lọ sẹ́kàn mẹ́gbà ká má pàdé pọ̀ mọ́. Mọ́mọ́ ẹ̀ bá wá pàdé pọ̀ mọ́, àṣẹ àṣà tí wọ́n ń dá ni. Wọ́n ní kí sọ́ni mọ́ dá wọn pọ̀ káwọn má pàdé mọ́, ogun burúkú ni. Wọ́n tó fẹ́ fẹ́yàwó ni kò jẹ́ kí orí rẹ̀ ó pé, sẹ́ǹsì orí rẹ̀ kò tó gidi, kó lọ ra 10 million gig àbí 100 million gig, kó rà á sílẹ̀ àkáyì rẹ̀ kórìírí ọmọ àpé. Ẹlòmíì náà fẹ́yàwó ẹyọ kan tó pé ìyàwó ẹyọ kan yẹn, ta ni jẹ́ bí ọkọ? Ó lé gbogbo wọn dà, tẹ́ ẹ bá ó lé wọn dànù. Àdúà àáfi ká ibi dànù. Ó gbọ́dọ̀ strong, ó gbọ́dọ̀ jẹ́ ọkùnrin tó strong, ó gbọ́dọ̀ strong. Ogun títí ń ja àwọn ọ̀ràn rẹ̀ bọ̀, bí ogun yìí ó ṣe di àgbáwọlẹ̀, tí ogun yìí ò ní kárí àwọn ọmọ mọ́. Ohun tí arákùnrin yìí ń sọ̀rọ̀ lé lórí ní kánákò. Kò sọ pé ọwọ́ aṣọ́ògùn kánákò, kí ibi kọ́ ká kúrò, àṣẹ èrí kọ́ ká kúrò, ká jẹ tàárọ̀ ká má jẹ talẹ́ kọ́ ká kúrò. Mo ti ń kéde fún yín. Hello? Wa alaikum salam. Ẹ̀rọ o. Mo ti rí, mo ti rí, mo ti rí. Àdúrà yẹn gbà. Ẹ máa wá níjọ́ Sunday o. Ṣé lè wá? Yà. Ọlọ́run sí Ọlọ́run. All right. Ẹ gbọ́ mi yéké. Àwọn ọ̀ràn kan ń bẹ, gbogbo wọn dọ́gba bíi ráìsì ni. Ọmọ bí ráìsì ti rí. Ìyá ò rí ṣe, bàbá ò rí ṣe, ọmọ tí wọ́n bí ò rí ṣe, ọmọ wọn kọ́ sí ìrísí mẹ́fà, gbogbo ẹ̀ náà ojú kan náà ló wà. Ṣẹ́ẹ̀kì ara rẹ̀ wò. Nínú plọ́ọ̀gì tí ń bá ara rẹ̀ ṣiṣẹ́, àwọn kan ń bẹ tó ti dógùn. Àdúrà làá fi yè bọ́nú ogun ayé ẹni. Ìrìn àjò táwọn ọ̀ràn rẹ̀ ti ń jagun ẹ̀ tí wọn ò bá kánákò, àdúrà àáfi ká a kúrò. Ẹ gbọ́ mi yéké. Ogun ẹ̀jẹ̀ lé o, ogun ẹ̀jẹ̀. Mi ta rìn dé yìí kò só irọ́ lọ pa ó yò. Sórí ẹni tó bá jẹ́ pé ẹ̀jẹ̀ kan náà lọ́jọ́ tọ̀yín kalẹ̀, ó léwu púpọ̀. Tí bá ń ta lọ́wọ́ kan báyìí, yóò máa mú ọ ni. Ogun ayé ò ní mẹ́rin kọ̀ọ̀kan wa. A gbọ́dọ̀ fi Ọlọ́run fẹ́ǹsì ara wa. Ọlọ́run là á fi fẹ́ǹsì ara ẹni. Tó bá ti fọ Ọlọ́run fẹ́ǹsì ara rẹ, ogun ayé kan ò ní mú ọ. Ọmọ Anábì Yusufu, ìfẹ́ àfẹ́jù bàbá rẹ̀ ni. Bí àwọn ìyá wa, Àbẹ̀kẹ́, Àdùkẹ́, ẹ̀ àkómọ kókó tí ọmọ yín tí ń gbé pọtá, òun ló tún ra gbogbo ẹ̀ wá, ọkọ mílíkì wọ́n kó gbogbo ẹ̀ wá. Ẹ̀yin òkú wúlò. Bí wọ́n ìyá yìí bá sì yàgbé, àwọn ni wọ́n ń kó. Àwọn náà ń gbìyànjú bá gbára wọn ṣe mọ. Ọlọ́run ni ò pé ká dọ́gba. Ọ̀nà wa dà tí wọn ò fi ní sọ pé àwọn jáde sọ̀rọ̀ ara wọn. Bí wọ́n ti ń kojú bọ̀bọ̀kúbọ̀ kí ni ó dogun pé àbúrò yín lásìkò yín o, ó ti gbá àsìkí gbogbo yín, wọ́n bá máa ṣàṣírà wọn. Lọ́ọ́ fi tànábì Yusufu lọ́ọ́ fi kọ́gbọ́n, lọ́ọ́ fi kọ́gbọ́n, lọ́ọ́ fi kọ́gbọ́n. Báwo kò gun ayé ó kéré tó, kò ní mú wa. Báwo kò pọ̀ tó, kò ní mú wa. Ọlọ́run yóò ṣàánú wa. Àti wà nílé ayé yìí ná, gbogbo wa á rí ṣe, á rí ṣe o, ọ̀nà wọ́ọ́là o.
Ọlọ́run wá ṣe gbogbo wa lẹ́lẹ́mìí gúngún. Á jẹun ọmọ, àwọn ọmọ, àwọn ẹbí wọ́n jẹun wa, á wàá rí Ọlọ́run ọba sí, á sì kú sórí ẹ̀sìn Ọlọ́run ọba. Ọlọ́run wa tẹ́wọ́ gbà wá. La haula wala quwwata illa billah. Kí lorúkọ mi? Lukman ọmọ Àyàndáre. Ńbọ̀lẹ̀ ń gbé sá? Bàrígà ni mò ń gbé, Akínọlá nọ́mbà 29. Ń pèrò pé kò torí ẹ̀ wá bá mi o, àmọ́ àyàn ń dọ́gbọ́n ṣàdírẹ́sì rárá o. Tó bá wù ọkọ̀ fọ̀rọ̀ lọ mí, torí pé àfẹ́ máa sọ gbogbo eléyìí tẹ́lẹ̀. Àwọn kan náà wọ́n tún challenge wa, wọ́n ní ẹ máa sọ fáwọn káwọ̀ ọgbọ́n. Èèyàn mélòó làwọn fẹ́ ṣe? Kí ni wọ́n ń pè ẹ́? Kọ́mọ́dọ̀ ń pẹ́ à máa yẹn ń polongo ara ẹ̀ ní, ó ń ṣe kíní kan, ó ń ṣe kíní kan. Rárá o, rárá o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé àwọn èèyàn ń béèrè fún làfi ń sọ̀rọ̀ ní orí ẹ̀. Madam Mary ọdún ẹ̀yẹ, ẹ pè mí o, tàbí kẹ WhatsApp mi o. Ṣé ti yẹ́yìn náà? Ẹ pè mí o, tàbí kẹ WhatsApp mi o. Mo ti jẹ́ nìyẹn. Àdúrà wọn gbà ọ́, àárà àánú gbà ọ́.
Ọ̀rọ̀ ayé mà lé, ọ̀rọ̀ ayé mà lé, kò máa yé wa o.
Ọ̀làbọ̀dé, èmi alóde tó mímí àmì kalẹ̀ bí ẹni gbọ́jọ́ kú bá.
Adigun, wo ọ̀rọ̀ ayé mi ti sú mi. Ṣe ló ń ṣe mí bí kí n lọ bínú para mi, torí kò tiẹ̀ yé mi mọ́. Gbogbo contract tí mò ń lé, pàbó ló ń já sí. Ó tiẹ̀ wá tó ti àlákàlà ojoojúmọ́ tí mò ń lá, bí kí n máa bára mi ní sùkúl tí mo ti ṣe tán láti bí 20 ọdún sẹ́yìn tásùjọ mọ̀ ṣe exam papọ̀. Bí mo ṣe ń rí owó lójú oorun, bẹ́ẹ̀ ni mò ń jẹ lójú àlá. Ìgbà míì tiẹ̀ bẹ tó jẹ́ pé inú ojú òkú ní ti bára mi lọ́gànjọ́ òru. Ó tiẹ̀ wá tó ti jàǹkáwọ̀ tí ń kọ́ mi lórí rìn. Gbogbo ipá ni mo sì ti sà, gbogbo ìgbìyànjú mi pàbó ló ń já sí. Tí ò ti wá sán fún mi báyìí?
Kò tí ì tán fún o. Ibi ó ti yẹ kó rójútùú sọ̀rọ̀ ayé rẹ ló tí ì mọ. Ṣèbórí tí ó gbéni ní gbáláwo orí kò ní. Ibì kan bẹ tí wọ́n ti fi ewé àti egbò ṣiṣẹ́ agbára Elédùmarè tí mo mọ̀. Boko sì jìnnà. La onírè kò ọ̀dọ̀ Dr. Sheikh Lukman Ayandare, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ní oníkálukú ti ń wá ojútùú sí ṣòro ayé rẹ̀. Kékeré ní ti àlálílá lọ́dọ̀ wọn. Ìtumọ̀ rẹ̀ àti ìgbésẹ̀ lókù tí wọ́n gbé lórí ẹ ẹni ọkọ ọ̀run tàbí aya ọ̀run yọ lẹ́nu. Ọ̀dọ̀ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukman Ayandare ní Elédùmarè ti ń ṣiṣẹ́ agbára pẹ̀lú tewétegbò.
Àdìgún, dákun gbà mí, júwe ọ̀dọ̀ Fẹ́mi náà.
O lè kàn sí wọn ládùúgbò Akínọlá, ojúlé 29, òpópónà Lédè Lac, Bàrígà nígboro Èkó, tàbí kó o yọ sí wọn ní òpópónà Onírèké, àdójúkọ ibùdókọ̀ Òkè Ìtùnú, Dùgbẹ̀ nígboro Ìbàdàn. Ẹ̀lú ẹ̀lú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ wọn rèé: 08032983298 tàbí 08089038658. Ìwọ náà kàn sí wọn lónìí kó o rí bí bàbá ọgbọ́n ṣe fi tewétegbò dábìrà.
Àwọn kan ń jọba.